Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Inú wa á dùn. Òkèlèyẹ Olúwaṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùn Yọ̀ lórúkọ tèmi jẹ́, Simply You Washington Jagunlabi àti ìdìbòbìnrin jà, the one and only Bọ́ba Gbádùn General ni mò ń kí yín káàbọ̀ sórí ìkànnì yìí. Mo wá lè ní láti wá sọ fún wa, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àti láti rán wa létí wípé ẹni tí a wà ń bẹ̀ yìí, òun náà ni ìgbọ́ ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú Omiyinka pẹ̀lú arábìnrin Princess. Ẹ jẹ́ ká wò ó bí ó ti ṣe bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ lọ́hùn.
Face TV wòsùwòbí.
Good morning, Nigeria, and good morning to everybody listening to us from all parts of the world. 28th of September 2021. Today we are live at the Special Offense Court in Ikeja. We are still on the case of the popular comedian and actor Omiyinka Olarewaju, aka Baba Ijesha. After so many back and forth of the case, we are still present at the court today, waiting for the arrival of the judge. We've heard from the so far so good. This is Princess walking into the court, as you can see. She just walked into the court right now. And already inside the court, we already have Baba Ijesha inside the court and arrived a few minutes before 9:30. Like I said earlier, there have been so many back and forths on this case. They've adjourned it several times from the days of Panti, from the days when he was reading a book of how to strive on perilous times, from the days when he was not, he was looking ill in the prison, till now, till now, till now. We all know that Baba Ijesha has been granted bail and he has been coming from his house so far. And today, we still wait to hear the judgment.
Face TV wòsùwòbí.
Òun ni ẹ ti rí yẹn tí à ń fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín pé lódodo ni wọ́n ń ṣe ìgbẹ́jọ́ Ọlárẹ̀wájú Omiyinka tí gbogbo wa mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Gbogbo wa ni a mọ̀ nípa ọ̀rọ̀ yìí bí ó ti ṣe fi ẹsẹ̀ rìnlẹ̀ tó láti bí oṣù díẹ̀, ṣùgbọ́n a sì mọ àwọn ìdí ìṣẹ̀lẹ̀ yìí ó fa kọ́nu họ́nu. Ṣùgbọ́n lẹ́yìn ohun gbogbo, bí wọ́n ṣe ń wọnú kóòtù yìí, à ń lérò pé ìgbẹ́jọ́ náà yóò jẹ́ ohun tí ó máa wúni lórí. À ń retí èsì láti ọ̀dọ̀ àwọn adájọ́ la lè sọ pé báyìí. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn, nígbà tí wọ́n jáde ní ilé ẹjọ́, a gbọ́ wípé ńṣe ni wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú, wọ́n sún síwájú títí di October 9. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ìgbẹ́jọ́ yóò sì ń tẹ̀síwájú láàrin Lánrè Omiyinka àti ẹni tí a mọ̀ sí Princess, èyí tí ó fi ẹ̀sùn kan Ọlárẹ̀wájú Omiyinka wípé ó bá ọmọ òun ní àjọṣepọ̀ ní ọ̀nà tí ó tọ́, àti pé ọmọ náà ó jẹ́ ọmọ léńjẹ léńjẹ. Ẹ jẹ́ kí a wo àbọ̀ kóòtù náà kí a tún lè tẹ̀síwájú nípa rẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ni ẹ rí sí ìgbẹ́jọ́ tòní?
Baba Ijesha, what do you have to say about today's judgment in court today? No comment.
Ẹ̀hẹ́n.
Bàbá Ìjẹ̀ṣà ní òun ò ní nǹkan tóun máa sọ nípa ìgbẹ́jọ́ tòní.
Bàbá Ìjẹ̀ṣà. Èmi lọ sí Oṣòdì nìyẹn.
Wind up, wind up, wind up. Mati, sẹ́yìn náà bá wọn lọ sí. No, ẹ já lọ. Tó pé. Ìjẹ̀ṣà, ẹ wà fọ̀ kó. Ẹ wà bó yìí pé. Àbúrò wa ni.
Ohun tí Bàbá Ìjẹ̀ṣà sọ fún wa ni pé òun ò ní nǹkan tí òun máa sọ nípa ìgbẹ́jọ́ tòní. Ìyábọ̀ Òjó òun náà ní ń bọ̀ yẹn.
Madam First Prince. And doesn't want to answer us. Ọ̀túnba. But ma, since the beginning of this case, you have chosen not to speak to us. Is it that you have nothing to say or you don't just want to talk to the press? Now we watch her leave the court.
Ìyábọ̀ Òjó kọ̀ jáde láti sọ̀rọ̀, kò sọ nǹkan kan fún àwa oníròyìn.
Oh, small shop.
Princess ni.
Alpha, ìwọ ni mò ń tẹ̀lé. O ò tún ní mọ́tò, o dẹ̀ ní problem ẹ pọ̀. Ìwọ ni mò ń tẹ̀lé. Problem ẹ ṣe pọ̀ báyìí lóòótọ́. Where is my driver?
She doesn't have your time.
She doesn't have my time. We have time. We don't talk in public. Huh? We don't talk in public. We don't talk in public. That's what I'm saying.
Arábìnrin yìí ni wọ́n.
Let me call my driver. There's a case in court, I can't say anything. If I have to say anything, the government.
Arábìnrin tí ẹ̀ ń wò yìí ni Àníkẹ́ Ọlábísí. Àwọn ni onímọ̀ nípa ọmọdé tí wọ́n sọ̀rọ̀ lónìí, tí wọ́n sọ̀rọ̀ pé àwọn ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ọmọ tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, tí wọ́n sọ pé nǹkan yìí ṣẹlẹ̀ sí.
To give them the best that the society deserves.
Okay, you said what you saw today. What exactly did you see that makes you feel that the government should give non-governmental organizations?
When the time comes, you will know.
Please, no comment, please. Please, respect our decision, please. No comment. Thank you.
Okay. Àwọn tí wọ́n bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lónìí, ilé ẹjọ́ la wà níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ ẹ̀sùn tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà tí pé ó ṣe àṣemáṣe pẹ̀lú ọmọbìnrin kan. Arábìnrin tí ẹ̀ ń wò yìí, àwọn ni Àníkẹ́ Ọlábísí. Arábìnrin yìí ni Àníkẹ́ Ọlábísí. Àwọn ni onímọ̀ nípa ọmọdé tí wọ́n bá ilé ẹjọ́ sọ̀rọ̀ lórí wípé àwọn ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ọmọbìnrin tí wọ́n ní ọ̀rọ̀ yìí ṣẹ̀ sí, tí wọ́n sọ wípé ọmọbìnrin náà ṣe àlàyé fún wọn yékéyéké gbogbo bí ẹni tí afurasí tí wọ́n fi ẹ̀sùn kàn bí ó ṣe ń kọ́ ní àṣemáṣe tí wọ́n ní ó ṣe, tó sì ṣe àṣemáṣe pẹ̀lú ẹ̀. Inú àwọn nǹkan tí obìnrin náà fi kalẹ̀ tó fi fún ilé ẹjọ́ ní àwọn rìpọ́ọ̀tù tó kọ, àwọn nǹkan tí ó kọ tó jẹ́ àbájáde ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ni wọ́n ti fi kalẹ̀ fún ilé ẹjọ́, tí wọ́n sì ti fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ sì ti gba àwọn àbájáde náà, ilé ẹjọ́ ti gbà á wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí fún nǹkan tí ẹ̀sùn tí wọ́n fi kan àfúrásì ọ̀hún.
Ìfẹ́ kí Ìyábọ̀ já mi sílẹ̀.
Oh, really? Come, you want to step on me in the car? What was wrong?
Sweetheart. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. If Ìyábọ̀ goes.
You call her now.
Ní báyìí, ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ síwájú sí ogúnjọ́ sí ọjọ́ 21 oṣù kẹwàá oṣù tí ń bọ̀ fún ìtẹ̀síwájú ìgbẹ́jọ́, níbi tí wọ́n ti ní wọ́n ti tún fi ọ̀rọ̀ wá onímọ̀ nípa ọmọdé tí ó bá ilé ẹjọ́ sọ̀rọ̀ lónìí, arábìnrin tí wọ́n ti bá arábìnrin náà tí wọ́n tún ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, tí wọ́n sì tẹ̀síwájú láti máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Face TV wòsùwòbí.
October 19 and 20 òun ni ìgbẹ́jọ́ ni ó sún sí. Ẹ̀yin náà rí gbogbo àwọn ojú tí ẹ̀ ń rí yẹn. A rí Princess fúnra ẹ̀, a rí Ìyábọ̀ Òjó, a rí àwọn jàǹkànjàǹkàn àti àwọn tí wọ́n jọ ń kọ́wọ̀ọ́ rìn tí wọ́n jọ wá sí ilé ẹjọ́ lénìí nípa ẹjọ́ èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Ó tún di October 19 and 20 kí wọ́n tó gbọ́ ẹjọ́ wọn àbí tí wọ́n bá dá ìbò bá ṣe òun kó jẹ́ ẹni bí ó ṣe lọ bí ó ti ṣe bọ̀ lórí ìgbẹ́jọ́ tí ó wà ní àárín Ọlárẹ̀wájú Omiyinka tí gbogbo á mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ògbólógbòó adẹ́rìn-pòṣónú ni Bàbá Ìjẹ̀ṣà, àti Princess tí òun náà jẹ́ apanilẹ́rìn àti ẹni tí ó jẹ́ ṣe pé òṣèré orí amóhùnmáwòrán ni. Ìkan náà ni wọ́n nínú iṣẹ́ tí wọ́n jọ yàn láàyò. Kí bí a ṣe ń rí yìí, ìgbẹ́jọ́ yìí a máa mú bí ó ṣe ń lọ, a máa mú wá sí tí ìgbọ́yín lóòrèkóòrè títí ìjọ́ mi ìjọ́ rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.